Are you playing? What type of playing is this?
Ó tiẹ̀ da. Ah, ẹ ebi tí mo bá ọ yìí náà da. Ṣé wọn náà ń pè ní ẹbẹ di? Àbí wọ́n kọ́ ni?
Èmi ni wọ́n ń pè bẹ́ẹ̀.
Ìwọ náà ń pè lẹ́bẹ̀ di. Lẹ́jọ́ náà, kí ni ìṣòro rẹ gangan?
Ẹ dáhùn, can I know you?
Irọ́ kan náà kọ́, gọ́tà ni.
Ẹ n tí mò ń sọ ni pé ìmọ̀ ni.
Ẹ ọmọ mi, ọ sì mọ̀ mí lẹ́nìí. Sọ́dọ̀ mi tọ́wọ́ yìí, ọmọ bàbá Kánò. Bàbá Kánò.
Matthew Ojo.
Irọ́, kò bá jẹ́ Jerusalem Òjò. Ẹ tó gba owó lọ́wọ́ ọmọ rẹ̀, tó gba 10,000 níjẹta. Ẹ ọ̀dà wọn ọmọ lọ sọ pé ìwọ fẹ́ lọ fowó sóògùn. Bó ṣe wá wà yìí nísìn, ó ti sick o. Ó ti sick.
Ẹni Olúwa ṣe lóore dà kọ́nà wọ́ sókè ó ṣe mí oore ni.
Sọ àwọ̀ wèrè, ṣé mo sọ fún ọ pé ó gba visa Dubai ni? Mo léèyàn sick, ọlẹ́ni Olúwa ṣe lóore. Aléèyàn sick, ṣé oore ni àìsàn ni?
Èmi sọ pé èyí ó síkì, ó sì síkì, ṣé kì í sóore? Ọkọ rẹ̀ ń bẹ lórí èṣù báyìí.
Orí èṣù.
Bẹ́ẹ̀ ni mo sọ, èèyàn yá 70,000 lọ́ọ̀ mi, ọwọ́ asá lọ. Mo ti fọ́kọ rẹ̀ sórí èṣù.
Àìsàn wá rí bọ́ ṣe wà yìí, ọmọ pé aláwo ni ló dúró yìí.
Ìwọ sáwọ.
Èmi.
Awo mélòó ló ṣe?
Awo tí mo ṣe pọ̀.
Ìwọ.
Mọ̀ bí mi.
Mo ti awo 32.
Awo 32 ni wọ́n ṣe.
Bẹ́ẹ̀ mo sọ.
32.
Yes.
Awo tèmi sáwo 36. Mo fi mẹ́rin jù ẹ lọ. Ilẹ̀ Yíbò mo ti lọ mọ́ ti Yorùbá.
Sọ pé mi ti wà nísìn. Tẹ́mi bá kú, wọ́n gèmí kélekèlé sọ́nà 32. Torí kálukú ní ọ̀gbẹ̀rẹ̀ rẹ̀.
Ṣebí 32 náà máa gé wọ́n sí. Èmi tẹ́mi bá kú wọn máa sun èmi ni. Ó yá mọ̀ ká yẹ́rú.
Ìwọ. Ìwọ sáwọ.
Ẹ̀mí sáwọ.
Ìwọ sáwọ.
Sẹ́mi la fẹ́ máa bá fà. Ọmọ pé alẹ́ yìí alẹ́ alẹ́ kòkó alẹ́. Kí ni sí ọ? Yes.
Tí wọ́n bá ti wà yìí, èmi tó ní tí kú bá ti ń sọ̀rọ̀, àrùn máa ń gbin ni. Mọ̀mọ́ lóògùn kì í máa ṣe é.
Èmi náà lóògùn àrùn ọ̀sẹ̀ gbin bóyá ọdún ẹ̀ ti bàjẹ́. Ikú ọ̀sẹ̀ máa sọ̀rọ̀ táwọn
Kò sí wàhálà. Ìwọ ló tó kọ̀yà.
Èmi ni.
Sọ́ọ́ni mo ti wà yìí, gbogbo ẹni tó bá tún lóun mọ̀ rí, nígbà máa fi nǹkan ṣe. Bámi bẹ́ẹ̀ tiẹ̀.
Lágbára.
Fún mi mo fún ọjọ́ 7.
Mo ní tá ọ̀fẹ́ mi jọ 7.
Jábẹ́ ni.
Ọ̀sẹ̀ kan mà nìyẹn.
7 days. Yes.
7 days ló fún mi.
7 days make one week.
Sọ́ọ́rẹ́ mi mo fún ọ 3 days.
Kí ló fi ṣe?
Ẹ tí fi pa ọ́ dànù ni.
Mi ní gba 3 days lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, tí n bá gbà kó sọ fún mi àlè ní mí.
Ìwọ.
Máa bẹ fa ohun tí ò dáa.
Sọ́ọ́rẹ́ mi.
Ọmọ pọ̀ tọ́ èṣù. Ẹ jẹ́jẹ́ mo jókòó lọ́wọ́ bá mi.
Ìwọ gan ti tọ́ ìsúnmọ́ sí wa yìí. Ọmọ èmi gangan náà ń pè ní Odógún Yubad ẹfílẹ̀ fún bọ́nà.
Ayokoyokoyo.
Yá bá bùlù.
Ọ̀dà kò sí wèrè. Àtijọ́ kẹsẹ̀.
Àtijọ́ kẹsẹ̀ bọ́.
Àtijọ́ kẹsẹ̀ kan náà bọ̀ sọ.
Èmi pẹ̀lú ẹ̀.
Ikú ló lóko, gbígbà kúté wà ní ìpàdé dàlà.
Rárá, kò sí àlà kankan bí ikú àti àpàkúté wọ́n jọ kó wọn sínú bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ẹ má
Wọ́n wo bí ọmọ bíi tẹ̀mí ti tẹ́ fáṣí.
Ibo.
Ibo.
Ìwọ tẹ́ bá.
Ẹ̀yin.
Níwájú àwọn wo?
Àwọn iwájú wa.
Ta ló tí ọ nípa?
Ẹni tó tẹ̀ ẹni tó ẹ̀kọ́ tẹ̀ ni.
Ṣé wọ́n bó ti wà? Tó ó lo yẹ̀rọ sùn nígbà tó ń tẹ́ bá.
Ìyẹ̀rẹ̀ àtíkè ni.
Àtíkè ló lo. Yẹ̀rọ sùn tí máa mú ní wọ́gbọ́dù láì sáwọ́.
Ṣé bí gbọ́dún ni wọ́wọ́?
Ọmọ ẹ̀ tí múnú.
Wọ́n bí ìyàrá oṣù nìkan kọ́ lèmi, èmi bó ṣe wà yìí, mo ti mú FSOP. Mo kò sí club tí mi ò lè wọ̀. Gbogbo awo táwọn, gbogbo ibi táwọn awo ti ṣe club ni máa ń wọ̀.
Mélòó la wà lára?
Àwa lára, àwọn ọmọ yìí tán dálẹ̀, mi ò sí mẹ́gbà tán dálẹ̀.
Ọ̀sìn mẹ́. Yes. Níbo náà ti máa ń ṣèpàdé wọn?
Ibi tó ti ṣèpàdé, oríta ibi tí wọ́n fi pàdé wọn sí ni. Àwọn fọ́. Oríta ibi tí wọ́n fi pàdé sí ni.
Yes. Nínú àti ṣèpàdé.
Yes.
Màá mú ẹ débẹ̀.
Níbo?
Àwa ni kò tẹ̀ dọ̀bálẹ̀ fún mi.
Ó lè lọ́ọ̀ mú mi lọ, mo lè má tẹ̀lé ẹ, dandan ní kájọ rìn ni.
Ẹ má wọ.
À máa rìn tiẹ̀ lọ.
Ẹ̀yẹ́ mọ̀ sí ọ̀nù. Ẹ̀yẹ́ mọ̀ sí ọ̀nù. Sẹ́ni bẹ́ẹ̀ méjèèjì ti wà. Àpẹẹrẹ lẹ̀ rí. Ṣé wọn náà fẹ́ yáwó ni? Bẹ́ẹ̀ tí máa ṣe fáwọn tó bá yáwó tí ọ̀sán nù. Àjọ bẹ̀ wá bá mi kọ̀.
Ìyàfilẹ̀ ọmọ ìpẹ́ ibi tó ní kálukú ti tẹ̀. Ibi tí mo ti tẹ̀ jí o.
Ibo ni?
Ibi tí mo tó ti yẹ kí n tẹ̀.
Ewu tí màá bẹ́ẹ̀ múlẹ̀. Àfi tí ọ̀nà tó rò kàn bá wọlé pẹ̀lú.
Ṣẹ̀gbọ́n dìde rìn. Padà bẹ́ẹ̀ kú ọmọ ẹ̀ barista play bẹ́ẹ̀ mọ́. Ọ̀nà tó rówó lówó ọ̀fẹ́, ọ̀nà tó ti bàjẹ́ tán, wọ́n máa ń pẹ́wọ́ kíní kan tó wọ̀ bẹ̀ gan ni. Kò ṣeé gbà gan mọ́.
Pẹ́wọ́ sí ẹ báyìí.
Ọ pẹ́wọ́ sí mi.
Máa pẹ́wọ́ sí ẹ.
Sorry. Ṣé ọmọ wo Chinese swim? Ṣé ọmọ pọ́ máa ń ja kung fu? Tó bá ti rẹ̀ wọ́n, wọ́n máa tún lo sword. Ẹsẹ̀ ẹsẹ̀ erédèrè tiẹ̀ bá fà á.
Àlàyé dàgbẹ́ ti ja rèrè àbí. Ẹgbẹ́ dàbí kí ló ti ń porúkọ yín náà. Ẹ kàn ń fò látàrí ẹ jábọ́ owó ṣe wọ́n dàgbé kan ṣe yín.
Jẹ́wọ́ mọ̀.
Ẹ wá ṣe ti bá fún mi ní bílò láwùjẹ, orí yẹn máa gbóná ni. Àwọn àbá orí náà ti dí àkàrà kú yàrá pàdé ṣé yá wèrè ṣá. Ẹlẹ́ṣẹ̀ lè mi o.
Ẹlẹ́ṣẹ̀ ni ọ́.
Yes.
Níwájú èmi, Àdìsá ajá ò máa yọ ajá tí pẹran ajá tí gbé jẹ.
Olórí burúkú lajá òun. Aládàjẹ lajá tiẹ̀.
Èmi lùkùlùkù gbùgbù.
Ìwà lùkùlùkù gbù. Dájọ́ mọ̀.
Ẹ̀gbọ́n Kàsálí.
Ìjà àwọn oníjà sílẹ̀ yóò gbà lápẹpẹ lójú.
Ẹ̀gbọ́n Kàsálí.
Ọwọ́ àdèlé àwọn tó ní ìṣe nǹkan sí ọ̀la.
Ẹ̀gbọ́n Kàsálí, ó jẹ́ yìí ni o.
Kí ni?
Tó bá jáde àtàlọ́ lọ bá mi ṣe orí ẹ̀rọ lásán tí bá múná létí ẹ̀, malaria àti typhoid á máa gbóúnjẹ àárọ̀ àtọ̀sán lọ́ọ̀ lójoojúmọ́ ni o. Ẹ wá láyé lóòótọ́ lèmi dáwọ́ mọ́ o, àmọ́ mi ò wọ́n bọ́ sí ń yọwọ́ padà. Ẹ bá ṣe wèrè pẹ́lẹ́.
Bẹ́ẹ̀ ni mo sọ fún.
Irọ́.
Ẹ bá bẹ́ẹ̀ mi.
Irọ́ ìwọ.
Jẹ́ ìsọ kankan fún ọ.
Wọ́n rẹ̀ mí lọ.
Jẹ́. Kí ló máa ń tì wo gan? O géèmù ní tí kan wàá máa sáré máa bẹ́.
Ajínlọsọ tí àjọṣe ló wà pé. Àríyé gbogbo mọ̀ wí kò lè ní láyé Jésù ò fi dé.
Oya, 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 bọ̀bọ̀ ìlọ. A máa wojú géèmù yẹn o.
Àjùlọ fẹ́ràn òjòrò, àjùlọ fẹ́ràn òjòrò, bó ṣe máa yọjú wo géèmù lọ máa wá.
Ẹ wọ àwọn tí wọ́n wà káàkiri látàwọn. Ibi lẹ́yìn wà, ibi lẹ wà tí mi sì sọ̀nà lápọ̀ sọ pé a ní test, ẹ wá wà bí ẹ ń play game.
Wo máa lọ àbí nsinsin test solution like time break ọ̀la wa ni.
Kí ni ìṣòro rẹ̀ gangan? Bàbá wà nù kíláàsì, wọ́n ló mọ̀ gbọ́ wájú, ló máa gbẹ̀yìn, ó tún gbẹ̀yìn débi.
Ìwọ náà máa fara balẹ̀. Àwa wá pè wá nísìsiyìí pé wọ́n là ní test. Ṣé aṣọ fẹ́ pa ní malaria tán fẹ́ sí test fún wa? Breaking time, this is a breaking time. Jẹ́ kán mọ̀ pé breaking after breaking after breaking, we enter the class. Ó yá kàtà kí ní
Break time la wà. Tá bá ti parí break time, kọ́ wá padà wá kọ́ wá ṣe test tó fẹ́ ṣe.
Ah, àwọn òbí yín dẹ̀ wà lé wọn mẹ́pà àwọn fowó
Orí ẹ̀ ló pé.
Orí ẹ̀ ló bàjẹ́.
Bàbá ẹ̀ fowó jóná ọmọ àlè.
Bàbá ẹ̀ la fojú lọ́dà pé orí ẹ̀ yìí.
Mo rò pórí ẹ̀ ò pé.
Ṣé the same school lájọ lọ ni?
Àtẹ̀yìn tẹ́ fi irun funfun tẹ́ fi ń lọ school.
Ah, ah, ó bàjẹ́ sá tọ́ba ti ẹ̀rọ ọmọ níṣẹ́ wọ́n máa fi tọmọ jẹ. Irú ìwé eléyìí tó jókòó yìí nísìn, lecturer ló yẹ kó jẹ́. Ó yẹ kó máa kọ ṣé nítorí pé ó ti dàgbà ojú ẹ̀ kan.
Orí ẹ̀ bàjẹ́, kò fẹ́ dáa fún ẹni, ó dà pé ó ya wèrè.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n sọ fẹ́ pé mo fẹ́ lecture ni.
Ó fẹ́ lecture.
Ah, ọmọ yìí ìgbà tí mo ti wà lẹ́sẹ̀ three ni.
Ọmọ tó bá mọ iye principal tó ti lò gbọ́ ẹ̀.
Gbẹ́gbẹ́ òṣì lọ́jọ́ kì í gbọ́ ló máa sọ fún àbúrò yẹn.
Ah, òun ò fẹ́ jẹ́ head boy mọ kíte ló fẹ́ jẹ́.
Gbọ́ àjùlọ lọ jíṣẹ́ fún wọn pé èmi ò kìkì o, mo ní mi àtàwọn tèmi o, àwa ń ṣe break time lọ́wọ́. Tó bá ti di after break, break after break,
break,
We enter the class.
Ẹ kúkú mọ̀ mi, èmi á bá yín jíṣẹ́ yín dáadáa. Kẹ máa play, kẹ wà mẹ́, kẹ máa play game òṣì. Tó lọ lẹ fi ń fi arúgbó ara lọ school. Ẹ̀yin náà, get out.
Orí bóyá rí bí what that.
Ó ti ta, ó ti ta, ó ti ta, ó bẹ̀rẹ̀ nìyẹn. Ata géèmù wo.
Káwọn tá à ń ṣe kókó máa ṣe wà.
Ayọ̀ rẹ̀ jẹ́ orí ẹ̀ yìí, wọ́n jà orí ẹ̀ bàjẹ́. Ó jẹ́ kó get out. Orí ẹ̀ yìí.
Iṣẹ́ wo ló rán ọmọ wa jẹ́ fún mi? Excuse me, ìwọ mo bá wí. Ó mà náyà o. Stupid! Èmi rán ọmọ wa sọ́dọ̀ ẹ̀ kọ́ wá pè ẹ́ because we have an emergency test. Ó wá rán ọmọ padà sí mi. Wọ́n bí wojú mi, look at me. Ó rán ọmọ padà sí mi kó wá jíṣẹ́ fún mi. Then you have no time. Are you mad?
Mi sọ pé mi sọ bẹ́ẹ̀. Nǹkan tí mi sọ ni pé àwọn break time la wà. Ó lè ní ẹlẹ́fẹ́ ṣe test. Tó bá di break after break, mo sọ kọ́ nìyẹn. Break after break, kẹ́ padà wá ṣe test kó ju bẹ́ẹ̀ lọ.
Nǹkan tó dẹ̀ mí ni pé under fundamental human rights.
Will you shut up? Hey, you shut up. Do I look like somebody tó máa bẹ̀ láti wá sí class mi by fire, by thunder? I try all my best to be a good teacher to you stupid idiot kids. Irọ́ ni. Ọmọ tó wọ́n máa sọnù, ó máa sọnù. But it's a lie. When you are still under me, you must learn. You must achieve your learning goals. Ẹ̀yin ọmọ burúkú rádaràda yìí.
Ẹ bọ̀ ṣọmọ kó lẹ́kọ̀ọ́ tiẹ̀. Ẹ ṣé wọ́n bá wọn mọ oníṣẹ́ ẹrú kò yẹ kó fi tọmọ jẹ ni. Ó ń sọmọ Yorùbá rárá ni.
Ẹ ṣé mo parọ́ ọmọ ẹ̀ ni? Ó rán mi ṣọ́, mo dẹ̀ jíṣẹ́.
Wàhálà kò parọ́, iṣẹ́ tí mo rán lílọ. Ó jẹ́ tí mo rán rí. Àmọ́ tí wàá rí àìmọṣẹ́ kọ̀ mọ́ ló jẹ́ kó torí gbogbo àìmọṣẹ́ kọ̀ ẹ̀yọ̀ gan.
Ẹ ọmọ orogun ó torí borí gbómìnà fùfú àti sẹ̀mó, bó ṣe torí bọ tàmùlà ló torí bọ ti gàárì.
Owó ìbẹ̀rù jẹ́ ẹni wèrè ò tiẹ̀ dá fún gbé.
Ẹkún rẹ̀ dàbí ẹ̀rín ọ̀bọ. Ọ̀bọ ti invite ẹ sí party, ọtí rí dùnú wọn rí ni.
Wọ́n ọkọ yín. And you are very stupid for doing that. Níṣojú mi, o ní guts láti gbá ọmọ ní etí. Wọ́n ọkọ ẹ̀. Wọ́n mọ̀ fowó nìyẹn. What kind of rubbish is this?
Ìgbà tí etí òkìkí ni o. Ah, salókìkí méjì ni. Òun náà gbá létí, ojú mi sì ṣe wàìwàì.
Ẹ̀yin ọmọ fún wa dáadáa, ẹ máa fún mi lápá attention because I'm doing good for you.
Kí ló fẹ́ mu? Ó ní kán fóun ní kò kóńkà. Mo pe dílà mi, wọ́n gbé gbà tí fún èmi, gbé kòkì sẹ́nu gàjà. Ìgbà tí ilé wọ́n ti bá lè wé jẹ́.
Pẹ̀lẹ́, ah, níbo ló dà? Ẹ padà síbí jọ, padà síbí. Ah, you see wari?
Yes.
O rò pé alágbára rẹ lè dán lọ, àbí? Wọ́n sì sọ pé ọjọ́ gbogbo ni tó lè, ọjọ́ kan báyìí Àwa fẹ́ kọ́ fún ọ lẹ́nìí.
tó lóhun.
Ṣé bí wọ́n ti lé òkìkí kúrò nílé ìwé o? Àbí ojú rẹ ọ ní.
How is that my fault?
Ara rẹ ò yá fún tọ́ sọ o. How is that your fault? Sáwọn ará ní ká reply. I'm not the one that get fault. It's not you cause it the arrogant thing from the Eh?
I am so tired. I want to go and sleep now.
Sorry, tí bá hello, ọ̀rọ̀ àìpé torí pé mo kọ́ ẹ lé. If you are tired, I'm a rim.
N tí ò tó nǹkan tẹ́ wọn fà kí lọmọ ṣe ọmọ sẹ́yìn torí ẹ̀ bọ̀gbó ó dà bí wọ́n bá wà ń kọ́ ìfọ́tí tó fún lọ́jọ́ òní sọmọ pé mẹ́ta ló gbà lẹ́yìn ìgbà tó gbomi mẹ́ta ń tán bàbá wa pé òkìkí ò yóò tó wákàtí 2 kùtù náà kí ló dé táyé ló tó ń.
Ní ìgbà tí láfta ìgbà tí 40 after 40 ẹ̀tún restigate ẹ̀.
How is that my problem?
Yeah.
Nǹkan tó ṣe ló fa gbogbo nǹkan. Yeah, it's good, but you rusticate. It's not my problem.
It's your problem.
It's my problem?
Yes. Sorry, but why? Àwa àti ẹ àti ní problem.
Sọ́lọ́ nǹkan ẹ filẹ̀.
Okiki, if you were a good student, I'm sure they would not have rusticated you. I know because I so much have interest in your learning goals. Mo ti sọ fún ọ pé come out, they should give you time. But you know, as it is, Okiki is actually a very good student. So.
Ẹ rí àṣírí rẹ ti sú mi lọ́wọ́. Ǹjẹ́ yìí mọ̀ wípé àtòun àtolùkọ́ àgbà bó ṣe jọ wà rẹ̀? Wọ́n sí báyìí o, wọ́n wà báyìí ní lórí ara wọn ní pẹ́kípẹ́kí ni. Àṣírí rẹ tún síbi lọ́wọ́ ni.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní tó bá wá ẹ àwọn olùkọ́ tó bá wá olùkọ́ àgbà lọlé níjọ́ kan níjọ́ tí ó kọ́kọ́ gbé délé, wọ́n ti kọ́kọ́ rojọ́ ìyẹn ò mọ̀ ìyẹn sọ fún pé tó bá ti ṣe kinní wa máa lọlé báyìí báyìí. Ẹnu ọ̀nà làwọn èèyàn ti gbọ́ rẹ́kọ̀dù ẹ ti bá gbé gbajú fún ẹ tá lọ́rùn gbájọ́ ń sọ̀rọ̀ sọ́rí lẹ́nìí lẹ́nìí wá gbogbo nǹkan tó ṣe èní lọ jìyà rẹ. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ yá, drop your the.
Don't forget I am still your teacher. I was your own teacher. Ìwọ ti kúrò school wa, but ẹ ṣì wà ní school wa then I am your teacher.
If you be my Hey, I don't want you as my teacher.
So jẹ́jẹ́ ìjọba lọ.
I reject you as my teacher. I reject myself. I relegate myself. Ìjọba ò lé mi kó school, mo yọra mi kó léwe.
Ẹ̀yin ti ṣe tí ń gbà náà lọ. Ọjọ́ ìdájọ́ tèmi ló dé yìí o. Ọ wàá jẹ sọ́nà bàbí sí ìyá lónìí.
Lẹ́ni.
Ó jẹ ìyá débi pé ó kábàámọ̀ kó o jáde lónìí.
Sọ́ọ́rí lẹ́ni bọ́ ti wà yìí, ọ̀jẹ̀ gbé báàgì ọwọ́ ẹ lẹ̀. Kí n jọ èlò àkàtà.
Sorry.
Jábẹ́ báàgì ọwọ́ ẹ lẹ̀.
Wait, okay. I obey.
Ẹ lọ pé mo bẹ̀ ṣe.
Okay, calm down, you know. I got your.
Ẹ kọ́ bó ṣe wà yìí nìsín, ìyàtọ̀ ìwọ náà, ọmọ ń pàṣẹ láti ẹ̀bí àwọn náà fẹ́ pàṣẹ. Ó yá, down. Yes. Down. Up. Down. Up.
I am your teacher.
Ah, I reject you as my teacher.
I am your teacher. I am your teacher.
Down.
Go.
Up.
Two.
Down.
One.
Oya. Hey.
Ta ló wà ńbẹ̀ yẹn?
Down. Down.
Oya.
Down. Up.
I am your teacher.
I don't.
I've got your interest.
Down.
Okiki.
Up. Down. Up.
You are such a good boy.
Down. Up.
One.
Down.
Oya.
Up.
One.
Down.
Yeah!
Up.
Ẹ gbà mí o!
One.
Up.